Al-Ustaz Ismail Busiri. Ẹgbọ́n ọba tóbi fún wọn. Ẹgbọ́n ọba tóbi. Ìsẹ́sẹ́lẹ̀sì tí wọn là ń pè wọn ní. Ẹgbọ́n ọba tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
A dúpẹ́ fún Ọlọ́run bá jẹ̀mọ́.
We give special thanks to Almighty Allah.
A fi Ọlọ́run bá ńlá ìwá ìsọkúrò lórí ọ̀ṣẹ́ ìbọn ẹni ẹ̀kọ́ ẹni ègbé.
We seek refuge in Almighty Allah from the accursed devil.
A bẹ̀rẹ̀ ìbánisọ̀rọ̀ wa, ìran ẹni létí wa tèmi lórúkọ Ọlọ́run bá Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run.
We commence our evening admonition in the name of Almighty Allah, the most gracious, the most compassionate.
A dúpẹ́ fún Ọlọ́run náà, ọba tí ó jẹ́ kí á jẹ́ kan náà àwọn tó máa kópa níbi ìjókòó tèmi.
And we give thanks to Almighty Allah that has afforded us opportunity to be among those who gather here this evening.
Tó jẹ́ ìjókòó ẹ̀sìn, tó jẹ́ ìjókòó ìtàn.
That is a sitting, a gathering of our memory and history.
Ó jẹ́ ìjókòó ẹ̀sìn nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run òun náà ni a jókòó tí a fẹ́ máa bára wa sọ yìí, tí Ànábì sallallahu alaihi wasallam sì ṣe àdéhùn fún àwọn, ó fún wa níròyìn ayọ̀ àwa tá a bá ń wà ń rú gbígbé orí mẹ́rin lọ́lọ́run bó ṣe fún wa.
And it's considered as a religious gathering because according to the narration of the Holy Prophet, everyone gathered in such gathering has four rewards.
Ànábì ní nazalat alayhimus sakina, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run bá yóò sọ̀kalẹ̀ lé wa lórí, gbogbo alábùkátà sí i.
He said the And the tranquility of Almighty Allah will descend on such people.
Bákan náà, wa ghashiyatuhumu rahma, àánú Ọlọ́run bá yóò mú wa dàrú, yóò bò wá dàrú, gbogbo alábùkátà sí i.
And Almighty Allah will enclose them with His mercies.
Wa hafatihumul malaika, àwọn màláíkà ọ̀rọ̀ kiri ká wá ń bíbí tá a wà yìí.
And such that angel will encircle them.
Àwọn tí màláíkà bá sì rọ kiri ká, àwọn olóríire ni wọ́n.
And those that are encircled by angel, indeed they are the successful ones.
Tatanazzalu alayhimul malaikatu alla takhafu wala tahzanu wa abshiru bil jannati allati kuntum tu'adun. Nahnu awliya'ukum fil hayati dunya wa fil akhirah. ولكم فيها ما تدعون أنفسكم ولكم وفي الآخرة. Ọlọ́run ní àwọn mọ̀lẹ́kà tí ibi tí àwọn mọ̀lẹ́kà bá wà, oore ni wọ́n á kó wá.
And whenever angels are present, they will bring favor from Allah.
Wọ́n á máa fi wá lọ́kàn balẹ̀. Alla takhafu, ẹ má bẹ̀rù, ẹ má páyà.
And they will assure the believer that they should never be afraid or in fear.
Ọlọ́run ọba ò ní jẹ́ kí Ẹ̀bólà ó mú ẹ̀yin.
And we pray to Almighty Allah, never let us be a victim of Ebola.
Wala tahzanu, ẹ má banújẹ́, ẹ bá Ọlọ́run bá yín pàdé pẹ̀lú dáadáa.
Or we they never be in a state of grief.
Ibi táwọn mọ̀lẹ́kà bá wà nìyẹn.
And this is where angel you find them.
Paríparí, Ànábì ní wàdàkàràhùnmùlọ́ fi man inda, Ọlọ́run máa dárúkọ wọn níbi gíga. Ọlọ́run máa ṣe àdárúkọ wa níbi dáadáa.
And in conclusion of that verse, there are people that will be remembered by Almighty Allah.
Àwa ó wá tún jẹ́ ìjókòó ìtàn.
And it's a religious and historic sitting.
Torí pé ó ń kó àwa mùsùlùmí papọ̀, ó ń sọ wá dọ̀kan.
And it's a form of gathering that unites the Muslims.
Níkàlẹ̀ ń bí àtìrí àwọn bàbá wa, imam, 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 àwọn àgbààgbà.
Amongst us here, we have witnessed our fathers, father of our fathers in
Àti rí àwọn bàbá wa láti Ṣómólú, a rí àwọn bàbá wa láti mainland.
And our father has been our guest from Shomolu and also from mainland.
A rí àwọn bàbá wa Sàrúwá láti Akọkà.
Also, is present is our father Imam Asarwa from Akoka.
Kódà a rí àwọn bàbá wa tí wọ́n jẹ́ Khalifa Kọ̀dìríyà níjókòó wa ń bí.
Also, we have the And also we have our Sheikh from Qadiriya Olowo is also present here, sir.
Àwọn bàbá wa olówó. A rí àwọn bàbá wa Baálẹ̀ Bájúláyé, àrí ti Ajérọ̀mí, Arárọ̀mí.
And also we have Bales from Ajeromi, from Bajulaye, they are also present.
A rí àwọn àfa wa Sheikh Ismail Yusuf.
Also, his Sheikh Ismail Yusuf is among us here.
A rí àwọn bàbá wa tó yẹ pé a lè dárúkọ wọn tán. Ọlọ́run sàbánisàn yín ní ẹ̀san.
And we can't mention them by names. May Almighty Allah reward you all.
Bẹ́ẹ̀ la rí àwọn ọ̀dọ́.
Also are the youths.
A rí àwọn ìyá wa.
Also is our father, they are not exempted.
A rí àwọn ọmọ ìyá wa lóbìnrin.
And we have them in females.
Ó wá ń fi wá lọ́kàn balẹ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń ṣe pé wà inna hadhihi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budun. Ọlọ́run bá ní àlùmọ̀ yìí iṣẹ́.
Allah say, indeed, this community of Muhammad sallallahu alaihi wasallam
Ummatan wahida, àlùmọ̀ kan ni.
is a community that is established as one.
MSS, TMC, Ansarudeen, Nasfat, Korib, Gbogbo wa ummatan wahidatan.
Whatever organization you find yourself, NASFAT, MSS, TMC, we are one united family.
Ọlọ́run kan là ń pè.
And we call upon that Almighty Allah.
Ọlọ́run kan là ń sìn.
And it is that Lord that we worship.
Ànábì kan la ní.
We have only one prophet.
Kùránì ò pé méjì.
We have only one Quran.
Kíbla ò pé méjì.
We have only one Qibla.
Irun wákàtí márùn-ún náà ni.
Our five daily prayer is one.
Gbogbo bí Allahu Akbar.
All our chanting Allahu Akbar is one.
Gbogbo bí Alhamdulillahi Rabbil alamin.
Everywhere you find yourself, give thanks to Almighty Allah.
Bí lè mọ́mù kan bá gbọ́ ìbò,
And if an imam is honored to understand English,
kò ní ká kò ní kírun léèbó.
he will never recite that glorious Quran.
Tó bá gbọ́ French, tó gbọ́ German, tó gbọ́ Spanish.
Even when it's well equipped with French and German,
Alhamdulillahi Rabbil alamin.
he will recite and lead the prayer in Arabic.
Láti Saudi dé Europe dé America dé Nàìjíríà, Alhamdulillahi Rabbil alamin.
Whatever geographical location you find yourself, you read the Quran, you read the Quran, you lead the Salat in Arabic.
Akíra wa kú oríire.
And we congratulate each and every one of us.
Ọlọ́run má fa ìwé oríire wa yá.
And we pray to Almighty Allah, may Almighty Allah increase that for us.
Má yọ wá kúrò ní ojú ọ̀nà ọ̀la yìí.
And may Almighty Allah never take us from His favor and blessings.
Ẹ jẹ́ pé alhamdulillah.
Let us all chant Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah Rabbil Alamin.
Alhamdulillah alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Adúpẹ́ fọlọ́run.
We give special thanks to Allah.
Ọlọ́run má bà oríire wa náà jẹ́.
May Almighty Allah bless us more.
Ìjókòó tèmi ìjókòó tán ni.
And this garden is an historic one
Torí pé ó kó ohun tó pọ̀ sínú.
because it encompasses so much.
Ìkànnú ẹ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ gbangba yìí.
And one of that is this special public lecture
Eléyìí tá a máa ń ṣe ní gbogbo ìgbà
that is staged once in 3 months
ní state level.
at the state level of the Muslim Congress.
Tá a fi jọ ìṣe àwọn ànábì Ọlọ́run.
And in line with the tradition and teachings of the prophets,
Àwọn ànábì Ọlọ́run olùpèpè ni wọ́n.
they are called to the path of Islam.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam.
The Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Ọlọ́run ni ó tún sọ fáwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kúlẹ̀ hádìí sabili ad'u ila Allah ala basiratin ana wa man ittaba'ani. Sọ fún wọn ìwọ ànábì kéde.
Almighty Allah instructed the prophet, you should do the gospel.
Olórí iṣẹ́ tọ́lọ́run fi rán ẹ.
And based on this mission that you have been shared, you have to champion.
Ọ̀nà tọ́lọ́run rẹ ni ó máa tọ̀.
And that path that Almighty Allah has given to you, and that path is calling to that path of righteousness.
Òun náà ní ọ̀nà ìpèpè. Òun náà ọ̀nà ìkọ́ni.
And it's the path of teaching people,
Ìdarí àwọn èèyàn sí ọ̀dọ̀ Ọlọ́run.
guiding people to the right path.
Ad'u ila Allah. Ad-da'watu ila Allah.
That is calling people to the path of Almighty Allah.
Mihnatul anbiya. Iṣẹ́ àwọn ànábì Ọlọ́run ni.
And it's the role and the duties of the prophet of Almighty Allah.
Wọ́n á pè ní kọ̀kọ̀, wọ́n á pè ní gbangba bá a ti ń ṣe.
They are people they call hidden and exposed.
Ànábì wa Nuhu alayhi salam.
The prophet Noah was also part of that.
Inni a'lantu lahum wa asrartu lahum israra. Mo pè wọ́n ní kọ̀kọ̀, mo pè wọ́n gbangba.
And he called and called to Almighty Allah. Allah have called them hidden, also have called them when exposed.
Ànábì pè ní kọ̀kọ̀, ó pè ní gbangba.
Also is the only prophet he did same.
Fasda' bima tu'mar wa'rid 'anil mushrikin. Ọlọ́run ìwà ànábì iṣẹ́ tá a rán ẹ ṣiṣọ́ lórí ẹ̀.
Almighty Allah said, "All you prophet, this message you have given to you, now expose it. Let people be aware of this."
Kéde ẹ̀ ní gbangba.
And call people publicly as we have called you today.
Má wo tàwọn kèfèrí.
Never think of those mischief makers.
Ànábì wa bọ́ sórí òkè.
And so the Holy Prophet mount the high places and he called the Arabs.
Ó pe àwọn alárúbáwá ń jọ náà. Bí ká pé ẹ̀yin Ẹ̀gbá, ẹ̀yin Ìjẹ̀bú, ẹ̀yin Èkó, ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Èkìtì.
Such that today you call the Lagosian, the Ekiti and all these people.
Inni lakum nadhirun bayna yaday adhabin alim. Ọlọ́run bá mi ti rán mi sí yín
And he called unto them that have been sent by Almighty Allah.
láti jẹ́ olùkìlọ̀.
And that to you to be a warner to you all.
Kẹ́ ẹ má bàa jìyà Ọlọ́run.
So that you be saved for the punishment of Almighty Allah.
Ìyà Ọlọ́run bá ò ṣe é faradà.
And that punishment of Almighty Allah, you can never stand it.
Ìkànnú ẹ̀lẹ́bólà tí gbogbo wa ń sáré sọ́tún lọ́sì.
And one of that is that Ebola that every individual will detest.
Inna adhabaha kana gharama innaha sa'at mustaqarran wa muqama. Ah,
My punishment is severe.
Ìyà Ọlọ́run Ọba pọ̀.
And this my punishment is unquantifiable.
Ìyà Ọlọ́run Ọba ò ṣeé faradà.
This my punishment, you can never withstand it.
Àwọn ànábì Ọlọ́run wá kìlọ̀ ẹ̀ fún wa.
And these are the duty of prophet to warn mankind.
Àìsí olùkìlọ̀ mọ́.
And today that we have lacked that warner among us,
Àbí àìgbọ́ ìkìlọ̀ àwọn díẹ̀ tó kù tún ń kìlọ̀.
or people just because they become stone disbelief to those who have called them.
Náà ló jẹ́ kọ́lọ́run bó yọjú díẹ̀ nú àwọn ìyà owó ẹ̀sìn wa.
And such that Almighty Allah unleash some of those punishments so that man will recognize Almighty Allah.
Ọlọ́run fẹ́ ká dá òun mọ̀. Pé ta lẹ́yìn.
So that man will know indeed his position to Almighty Allah.
Ta l'Amẹ́ríkà, ta ni Russia.
And who is America, who is the Russia, who claim their war powers?
Ta ni China, ta ni Japan.
And who are the Chinese and the Japanese?
Ìmọ̀ ọ̀hún dà.
And where is the knowledge?
Agbára ọ̀hún dà.
Where is the power?
Wàmà utitum minal ilmi illa qalila. Ìmọ̀ díẹ̀ lẹ́ni.
Allah said, this knowledge that you claim, that and this knowledge is so minimum,
Ìmọ̀ jẹ́ńpẹ́ ni. Ìmọ̀ tó láàlà ni.
is a knowledge that is restricted.
Ànábì Musa alayhi salam.
And Prophet Moses, may the peace of Almighty Allah be upon him.
Wọ́n ní ẹbí gbangba ní sọ Bukhari, wọ́n bi léèrè ní ó wà ní wàásù ìta gbangba, wọ́n bi léèrè an a'lami ahlil ard, ta ló rò pé mọ kéwú jù láyé lẹ́nìí?
And Moses was asked a question just as he was addressing people publicly.
Gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, wọ́n wá wò ó pé ànábì titun ń bẹ lẹ́nìí, ó ń tẹ̀lé mi ni èmi mo béèrè kọ́ ló ń ṣe é lànàbì. Ànábì Musa wọ̀ tún wò sí, ó ní àná mo rò pé mi náà ni.
And so he was asked, who is the most learned in this community?
Ọlọ́run ní ìwọ Musa, ọba tí ẹ̀sìn wàá dúró náà.
And Almighty Allah cautioned Moses that he should have waited.
Ọba wo bẹ́yẹ̀ mi, Ọlọ́run ọba sọ fún ọ pé lómi ń bẹ tó mọ̀ jù ẹ lọ, ẹnìkan wá ń bẹ lọ́dọ̀ rẹ̀ minal ilmi ma laysa indak, ìmọ̀ kan tí wọ́n ò mọ̀.
Allahu Akbar. And Almighty Allah says that, oh you Moses, I have someone that I have given knowledge that you are unaware of.
Wá wá lọ, wá wá lọ. Musa wá wá Kídìrú, ó wá rí.
You have to seek for that knowledge. And he seek for Khidir.
Ó wá kọ́ ní àwọn ẹ̀kọ́ jìnlẹ̀, ẹ̀kọ́ ìpìlẹ̀, ẹ̀kọ́ ńlá.
And so Khidir impacted into the Musa knowledge that he
Ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ ńlá.
knowledge that he wasn't aware of.
Ah, ànábì ní Ọlọ́run bá ń kẹ́ Musa ọmọ ìyá mi.
And so Muhammad said, "Oh Almighty Allah, bless Moses, my fellow."
Ó kú àìní sùúrù.
And indeed, he was impatient.
Tó bá ṣe sùúrù ní bóyá àbá tún kẹ́kọ̀ọ́ ju mẹ́ta yẹn lọ lọ́dọ̀.
If he has been patient, he must have learned so much from Khidir.
Àkọ́kọ́ ẹ̀kọ́ nu sọ Bukhari ni pé nígbà tí wọ́n á jọ wọkọ̀ ojú omi.
And the first lesson he learned from the collection of Sahih Muslim was that
Àwọn kan wọ́n gbé wọn ní ọkọ̀ ọ̀fẹ́, Musa àti Khidir.
And someone, a canoe rider, took them free.
Ẹyẹ kan wá bà lé ẹ̀gbẹ́ ọkọ̀ ojú omi yìí, ó wá kẹnu bọ omi òkun.
And there was a bird that landed at the tip of that canoe.
Ó wá kẹnu bọ omi òkun, ó wá gbé sókè báyìí.
And he dipped his mouth into the canoe, the beck, and
Omi wá kán tókí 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 lẹ́nu ẹ̀.
And a drop of water, some drop of water dropped from where he took water.
Musa, Khidir wá ń bèrè pé ìwọ Musa, kí ló rí? Ó ní ẹyẹ ni.
And Khidir asked Musa, "What did you see?" And Musa said that it was, And he said, "What was that that was dipping from his mouth?"
Kí ló kán lẹ́nu ẹ̀ yẹn? Ó ní omi ni.
He said it was water.
Drops of water. Ọ Musa wá, ànábì ẹ Khidir wá ń sọ fún ànábì Musa aleyhi salam. Orí ìmọ̀ tèmi tọ́lọ̀ ní kó wá bá pé ìmọ̀ kan ń bẹ lọ́dọ̀ mi.
And he said that knowledge that Almighty Allah directed you to come and learn from me, we compare to your own knowledge
Àti ìmọ̀ tiẹ̀ náà. Àti ìmọ̀ gbogbo onímọ̀ láyé.
and the knowledge of every man that claimed to have possessed knowledge is that drop of water from the beak of that bird.
Ó ní tókí tó kán lẹ́nu ẹyẹ. Gbogbo ọmọ ayé ni tókí yẹn.
That is the knowledge of the entire world.
Ó wá rí òkun omi tó kù yìí.
Do you now this the massive layer amount of the lake?
Ó ní díẹ̀ nínú ìmọ̀ Ọlọ́run.
That is just few of the knowledge of Almighty Allah.
Ọlọ́run bá ní tẹ́ ẹ bá mú gbogbo òkun.
And Almighty Allah said, when you take all the seas,
Midadan li kalimati rabbi, tẹ́ fi ṣe tàdá tẹ́ fi ń kọ ọ̀rọ̀ Ọlọ́run.
that you now use this as ink to write the word of Almighty Allah. That you write the knowledge of Almighty Allah, you can never write it. You cannot finish it.
Amẹ́ríkà kò sí ní tí ò mọ̀, kò sí ní tí ò rí.
There is nothing that America claim that they don't know.
Ìdá àròdàṣẹ́ àti fẹ́ bá dé nìkan láyé lẹ́ni pé t'Amẹ́ríkà bá ń fẹ́ nǹkan kan kọ́ làláhù kún fàyàkùn apá àwọn ọ̀wá kábí.
And today, man, we have got to a stage that we claim that there's nothing that America cannot achieve.
Ebola ló dé yìí o.
Ebola is now a victim in the world.
Àwa mùsùlùmí náà wá ń dààmú sọ́tún sósì.
Now Muslim now find themselves
Àmọ́ bí tá a dàgbà, àmọ́ ń dá pé àmọ́ ìtumọ̀ ẹ̀.
And And today nobody can even find solution to it.
Ọdún Alukurani, Ọlọ́run bá wa sọ fún wa yìí pé
Allah says in the glorious Quran,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. Ọlọ́ni fasad, ìbàjẹ́, lọ́dọ̀ àwọn afọ́ onítẹ̀fsíìrì, wọ́n ní a máa jẹ́ ìwà táwọn èèyàn ń hù tọ́lọ́run Ọba ò fẹ́.
Allah says, when the evil of man now spread all over the earth,
Ìbàjẹ́ a sì máa jẹ́ ìbáwí látọ̀dọ̀ Ọlọ́run látòkè wá, divine sanction.
And also our evil could be a divine sanction from Almighty Allah.
Ọlọ́run kì í sì bá ní wí láìṣẹ̀. ما كسبت أيدي الناس. Ọwọ́ wa lèrè ẹ̀dá ń jẹ.
Allah will never punish a community except they are embedded in sin.
Ẹ wá wo Ẹ̀bólà dé o.
And today, Ebola has been a problem to the entire man race.
Wọ́n láàrí àìsàn bẹ́ẹ̀ rí.
And they have never witnessed such a mortality rate of that Ebola.
Síbi tí ó wọ̀ lára.
And there is no part of the body that is spared.
Ó ń bẹ nínú ẹ̀jẹ̀, ó ń bẹ nínú omi.
You can find it in the blood and the water.
Ó ń bẹ nínú itọ́, ó ń bẹ nínú ìtọ̀.
Any fluid that is flowing in human body, you find it.
Ó ń bẹ nínú ikùn, ó ń bẹ nínú ogun.
You find it everywhere in human body.
Bí oní Ẹ̀bólà bá sí pìsìn, tẹ́ ẹ̀ bá sún ẹ̀yìn, tí ó bá ta sí yín lára, Ẹ̀bólà dé.
If someone with Ebola sneezes and a particle from his mouth drop on your skin, then you have contacted it.
Kò gbóògùn rárá.
And it is incurable.
Kìí sì pẹ́.
And within short period, then you die.
Ọjọ́ 2 ó pẹ́ tán ọ̀sẹ̀ 3, 21 days.
And from 2 days to 21 days, that's the end.
Ẹlòmíín lè ní HIV AIDS kó sì gbé ayé ọdún 5, ọdún 10.
And you You can acquire HIV 10 years, you still be living.
Irú eléyìí, àrírú ẹ̀ rí.
And such a disease has never been witnessed in the race of man.
Eléyìí jẹ́ á mọ̀ yìí pé Ọlọ́run Ọba lọ́lọ́run.
This established the uniqueness and the lawlessness of Almighty Allah.
Kò sẹ́ni tí ó wá wà immune, kò sí immunity, kò sí vaccine.
And there is no vaccine for it, there is no immunity for it.
Kódà àwọn tá a rò pé yóò kojú ẹ̀ gan ló tún ń kojú lọ.
And today, people develop country that we assume that they should have bring a drug that can counter it, but they have become a victim of such.
Inú tó jẹ́ kí ìjókòó tèmi ó jẹ́ ìjókòó tàn náà nìyẹn.
And that is one of those that make this gathering an historic one.
Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀, nítorí àkókò wa.
And thirdly, because of our time constraint,
Ó ní pé ilé a máa wá fún mọ́ àwọn olùgbàgbọ́ òdodo, àwọn ẹni Ọlọ́run.
Today the believers have now find themselves in a confined state.
Ọlọ́run ní àwọn ànábì Ọlọ́run tó ṣáájú lọ.
And prophets that have come before us,
مستهم البأساء والضراء وزلزلوا. Ara ni wọ́n, òṣì àtàwọn, ìpọ́njú á bá wọn, àìsàn á ṣe wọ́n.
Allah said, these are people we torment them, we tested them.
Ọlọ́run, àwọn ọ̀tá gbógun tí wọ́n, ilẹ̀ á mì mọ́ wọn lẹ́sẹ̀.
And the enemy, they victimize them.
Á dàbí pé ilé ayé fẹ́ parẹ́.
Such that they thought that the world wants to come to an end.
Àwọn ànábì Ọlọ́run sọ pé متى نصر الله. Àwọn ànábì Ọlọ́run àtàwọn tó jẹ́ ọmọlẹ́yìn wọn pé ìwọ Ọlọ́run Ọba wa dà?
And so they will call upon their prophet.
Àránṣẹ́ ọ̀hún dà?
Has this Lord left us? And they will ask for the remember and the assistance of Almighty Allah.
Ọlọ́run ní نصر الله قريب. Ìgbà yẹn làránṣẹ́ súnmọ́.
And so Almighty Allah will instruct them and will inform them that my assistant is nearer.
Àfi káwọn ó má sòdodo. Tá a bá ti sòdodo, Ọlọ́run ní dójú ti àwọn ẹni.
Except we establish that truth. When we establish that truth, then that assistance is close.
Nínú Al-Qur'ani, wọ́n ní ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالب وإن جندنا
لهم الغالبون وإن جندنا لهم الغالبون.
Ọlọ́run ní àwa Ọlọ́run ti ṣàdéhùn síwájú
Allah said, we have made our prophecies for prophets of Almighty Allah, for our beloved prophets, that indeed I will ever assist you and aid you.
fún àwọn ànábì wa fún àwọn òjíṣẹ́ wa, fún àwọn ẹni tiwa, pé àwọn la máa ránṣẹ́. Àwọn la máa dúró tì.
I will stand by you at every point in time.
Àwọn ní ó borí ọ̀tá wọn.
And you will always triumph over your enemies.
Àfi tí wọn ò bá ṣe ọmọ ogun Ọlọ́run.
Except you never stand as soldiers of Almighty Allah.
Ẹwà ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam.
And the holy prophet Muhammad sallallahu alaihi wasallam,
Níjọ́ tí ilẹ̀ tó lé.
when they were Being victimized.
Tó lọ yìí má nẹ́bì tó ń sá lọ àtàbúbákìrì.
And when he was running for his dear life,
Abubakar wá ń wọ̀ tún wò sí àná wọ́n sọ fún báyìí pé wọ́n tún sá pamọ́ sínú kòtò, wọ́n tún wá wọn débẹ̀ pé kọkàn balẹ̀.
And so at the point when they ran away, such that they sought refuge from a cave. At that point, the Holy Prophet was telling be calm.
Kí ló rò pẹ̀lú èèyàn méjì tọ́lọ́ ń bẹ pẹ̀lú tó yẹ pé àwọn lẹni Ọlọ́run tí wọ́n lọ́lọ́run ó ṣe àtọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn àwọn alágbára onípò olówó tí ò sí ìkúnlọ́wọ́ Ọlọ́run pẹ̀lú wọn.
And such that he reminded Abu Bakr that indeed, what do you think of two people that are truly believe in Almighty Allah, except that Almighty Allah assist them?
Tọ́lọ́ ni ó ṣe.
And the word of Almighty Allah shall come
Ó ṣe fún ànábì Musa níjọ́ kìíní àná.
And it all happened. It come that thing come to pass during the time of Musa.
Fíráúnà dé lẹ́yìn pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀.
And when Pharaoh masterminded and planned against that,
Ọmọ ogun tá a rí bẹ̀rẹ̀ tá a rópin ẹ̀.
And he summoned soldiers that the beginning and the end you can't find them. They are multitude.
Tí òkun pupa wà níwájú wọn tí wọ́n rí bẹ̀rẹ̀ tí wọ́n ò rópin ẹ̀.
Such that they are in front of them are Red Sea.
Ah, àwọn ọmọ Bani Israẹli kàlá inna lamudrakun. Ah, ọwọ́ tẹ̀ alẹ́ nù.
And they told Musa, "Today we have been captured."
Ah, Musa ní kàlá.
And Musa warned them, "No, never, never.
Agbẹ́dọ̀. Kò ní rí bẹ́ẹ̀.
It will never come to that.
Ojú òní ti ẹni Ọlọ́run.
And Almighty Allah will never, never leave us."
Inna ma'iya rabbi sayadin. Ọlọ́run ọba mi, Ọlọ́run ọba mi ń bẹ pẹ̀lú mi, yóò sì tọ́ mi sọ́nà.
And my Lord is with me and will guide us through.
Ìyẹn náà ní ẹlẹ́ẹ̀kẹta.
And that is the third.
Ó ní ọ̀rọ̀ àwọn ọmọ ìyá wa ní Gaza.
And the issue of our brothers in Gaza, in Palestine,
Ní Palestine. Tó yẹ pé gbogbo ayé fẹ́ẹ́ lè máa sọ pé àbàrà kékeré lẹ fi ń gbà ńlá.
And such that some people ignorantly will say that you have gone beyond your bounds.
Irú yín sí Ísírẹ́lì.
And can you be comparing yourself, your strength with Israel?
Ísírẹ́lì tí Amẹ́ríkà ń bẹ lẹ́yìn ẹ̀.
Israel that is being supported by the world power America.
European Union ń bẹ lẹ́yìn ẹ̀.
The European Union, they are their supporters.
Gbogbo àwọn capitalist, àwọn olówó ayé ń bẹ lẹ́yìn ẹ̀. Alágbára ayé ń bẹ lẹ́yìn ẹ̀.
And the capitalists, the power of being in the world, they are behind.
Ẹ̀yin irú yín kẹ̀.
And you, the minor, how can you dare Israel?
Ẹ jẹ́ pé alhamdulillah.
Let us say Alhamdulillah.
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 Alhamdulillah Rabbil Alamin.
Rabbil Alamin.
Nígbà àkọ́kọ́ nú ìtàn Israel lájọ́ tí Israel ti ń bẹ.
In the history of Israel, since its inception,
Gbogbo Lárúbáwá bá wọn jagun, ó fẹ̀yìn wọn janlẹ̀.
Every Arabic nation, Arab nation, they fought against Israel, but they were defeated.
Àwọn alágbára ní wọn bíi Egypt, bíi Syria bá wọn jà, wọ́n fẹ̀yìn wọn janlẹ̀.
The powerful nations among the Arab nations, like Syria, like Egypt, they were defeated.
Àwọn ọmọ ìyá wa Hamas ní Gaza bá Israel jà, wọ́n fẹ̀yìn Israel janlẹ̀.
Akebirullah.
Israel ló ń wá truce, ló ń wá àdéhùn àlàáfíà, ceasefire.
And our brother, the few of them in Hamas, they won, and it was Israel that was seeking for truth.
Ilé gbóná mọ́ wọn.
And they were victimized.
Wọ́n ń sá lọ bá Amẹ́ríkà pé
And they were running for America for support.
Wọ́n lọ bá Saudi Arabia pé ẹ bá ní fà Ẹ dákun, ẹ bá ní fà wọ́n níjà.
Please come and meditate. Please tell them to cease this.
Ìlú ti dàrú, ìlú ti gbóná.
And we are in chaos, there are crisis because they don't want to die.
Torí pé wọn ò fẹ́ kú. Wọ́n wá ń bẹ̀rù.
And they are fear.
Hamas wá di alágbára.
So Hamas have become powerful.
Hamas ló wá ń dictate.
It is Hamas in hand dictating the agreement.
Tí a bá fẹ́ Tí a bá fẹ́ dá rocket dúró,
If you want us to stop this war, then you have to open the border.
ó yẹ sí border. Ó yẹ gbé gbogbo àwọn bondage àti
All those barricades that you have barricaded our roads, you have to remove them.
Israel wá ń ṣe yes sir, yes sir, yes sir.
And so Israel was down obedient.
Ẹ̀yin alágbára yẹn, ẹ bá fẹ́ ká dá rocket yìí dúró,
And if the war power, if you want us to stop this,
gbogbo ìlú wa tí Israel ti wó, ẹ̀ tún kọ́.
And our buildings, our nation that have been destroyed by Israel must be rebuilt.
Nídìí iye billion of dollars báyìí wọ́n ní á fún yín.
And they promised that they will give them billions of dollars to rebuild it.
Gbogbo àwọn tó wà lẹ́wọ̀n, a fẹ́ kí wọ́n dá wọn lẹ̀ Israel
And those that have been saved in prisons, they have to be released.
Ó di kíákíá.
And so with quick alacrity, they have to release them.
Egypt aláìlójútì tó ti border lánàá, ó ti ṣí kíákíá.
The Egypt that have become a supporter of Israel, they have also opened their border.
Ní iṣẹ́ ẹ̀sìn ìṣí tí ò wá níyì mọ́.
And that opening of border is now a shame to them.
Ìṣí tó yẹ pé Hamas ló wá ń dictate.
Opening of border that is Hamas that is dictating what they really want.
Àwọn ará Israẹli wá ń bi àwọn ọ̀gá wọn léèrè pé ẹ pé báyìí ní ò rí.
And the Israel, the citizen of Israel, they are asking their leaders.
Ẹ pé ẹ̀yin lẹ́tùn máa wá bẹ̀ wọ́n. Ẹ jẹ́ àṣẹ alhamdulillah.
Alhamdulillah.
Inna jundana.
Lahumul ghalibuna.
Àwọn tó yẹ kí ọjọ́ ìní ó
Are what today we are to celebrate our brothers and sisters in Gaza.
Torí àkókò wa.